Lọ.
Tó bá ti lówó bò má lè kó tiẹ̀. Bóòlù owó ẹni sí má pè sí. Fàtí rẹ̀ nílẹ̀ tó bá lówó sẹ́kìtì. Tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ VIP. Rúmi lórí sí. Àyẹ̀kẹ́ báwo ṣe tó sì. Pọ́sẹ̀sì bẹ̀rẹ̀ gbàgbọ́ tírọ́fì. Ọ̀gbọ̀n máa. Àwọn ọmọ ẹni wo wọ́n ti wà lọ. Àìsè.
Fílẹ̀ fọmọ tó sàbí ìyá. Ẹ̀nà rẹ̀ club of poverty. Àwọn abọ́ ọ̀gán. Sẹ́sàmì Dagboru, Sẹ́sàmì Ganja. Ẹja ńlá tí mo ṣáná sí ìṣe báńkà. Lọ sórí péèjì mi. Gbogbo wọn dáńgbá náà dá dúró bíi ti Kiss Daniel ní Òkánà. Ojú tó ń lé yẹn, ìyá ló bá ń bẹ̀. Kílíṣì ló ń gbàjọ, ó ṣe bọ́là. Ní VIP má lọ dórun lẹ̀. Bàṣà spẹ́tàtì lọ́wọ́ àti ẹ̀rọ lẹ̀. Wọ́n ní lámbà mi sáré ju Tom Cruise lọ. Iṣẹ́ òjì mi, ó ń rùn ju Tom Ford lọ. Orin lámbà, ọ̀rọ̀ lámbà, èdè lámbà. Watch your sister, ó ń ké Sesame Ganja. Kówó lé kówó pé lọ́mọ kọ̀máṣíà. Mo yan nọ́fìlà, mo tútù yan sádàkà. Mo ṣe Muslim, mo ṣe Christian. Kò ṣe àwọn ti ṣáṣá.
Do not say yes. Agége pàràràrà. Central Mosque garage. Àwọn alápàjẹ. Ẹ wọ̀ ìyá mi ẹ ti bàjẹ́ mọ́lẹ̀.
A tún ti bẹ̀rẹ̀ jó. Wọ́n tó sẹ́kẹ̀ ṣọ̀kí gbogbo ẹ̀ nílé.
Ọmọ agége lọ̀gá.
Sesame Ganja.
Bàbá ẹ ṣe gbogbo géètì ẹ fẹ́ ọkọ. Bàbá àtàlẹ́ àwọn mẹ́ta fáwọn àjẹlẹ́gbàwọ̀. Ẹnu ara débi tẹ́ máa dúró wò. Original lélẹ̀ yẹn ṣe pàrọ̀. Àwọn náwó tiwa àti náwó olówó sá. Bàbá ẹgbà yìí, bàbá ìfà yìí, bàbá máa drop one two, bàbá òsì ní wẹ́rì. Bàbá ìlà yìí ẹ̀lẹ́ ní bàbá táyì. Bàbá mo bàbá òun anybody nílẹ̀ yìí. Ẹ má jẹ́ kí bàbá jábọ̀ lẹ̀. Tí bàbá bá gbá ẹ máa fèrè kó lẹ̀. Bàbá àti kìí sùn owó ọ̀dọ́. Everywhere goes scatter now we just one call. Àwọn mẹ́ta fẹ́ ọkọ wí àlọ́ yà sá. Àwọn ìṣe lọ́la wá ṣe nọ́mbà sá. Tẹ́yọ̀ kan bá gbé mú ẹ̀fílẹ̀ ẹ̀ má bọ́dà sá. Orí àjọṣe òní ẹ̀bọ̀n lọ́yàn. Tẹ́ gbogbo ẹ̀rú ẹ̀ tẹ́ wọ́n fẹ́ máa rọ́yàn. Ẹ̀ stop it, bébí ló máa mú. Àwọn mẹ́ta fẹ́yọ̀ kan wí àlọ́ yà sá. Àwọn ìṣe ńláńlá wá ṣe nọ́mbà sá. Ẹnì kan bá gbé mú ẹ̀fílẹ̀ ẹ̀ má bọ́dà sá. Only I try to say is happy weekend sá. Àwọn mẹ́ta fẹ́yọ̀ kan bàbá. Àwọn mẹ́ta fẹ́yọ̀ kan bàbá. Àwọn mẹ́ta fẹ́yọ̀ kan bàbá. Ẹ ṣí gbogbo géètì ẹ fẹ́yọ̀ kan bàbá. Àwọn mẹ́ta fẹ́yọ̀ kan bàbá. Àwọn mẹ́ta fẹ́yọ̀ kan bàbá. Àwọn mẹ́ta fẹ́yọ̀ kan bàbá. Ẹ ṣí gbogbo géètì ẹ fẹ́yọ̀ kan bàbá àtúwálé.
Agége máa túmọ̀ Agége wa ò ṣe.
Suspect on the mix.